Pálábá gbajúmọ̀ pásítọ̀ kan ní abúlé Àgà tó wà níjọba ìbílẹ̀ Ìlọrin South ó mà ti ṣẹ́gi o, tó sì jẹ́ pé bàbá náà ti ń gbatẹ́gùn látìmọ́lé àwọn agbófinró dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí. Ǹjẹ́ gbajúmọ̀ wòlíì wo là ń sọ nípa ẹ̀? Gbajúmọ̀ wòlíì wo ní ìlú wo ní ṣọ́ọ̀ṣì wo ló dá sílẹ̀, àti pé agbègbè bo ló ń gbé? Ẹnìkan tí wọ́n ń pè ní Wòlíì Ọláyínká Ajíbóyè, ẹni ọdún 45, 45 years of age là ń sọ. Bàbá yìí ni aláṣẹ, bàbá yìí ni olùdarí àti olùdásílẹ̀ ìjọ Divine Land of Joy Prayer Ministry tó wà lábúlé Àgà níjọba ìbílẹ̀ Ìlọrin South ní ìpínlẹ̀ Kwara o, tí wọ́n sì ní bàbá náà ó fẹ́ràn kó máa fipá bá àwọn ọmọdé láṣepọ̀, pàápàá àwọn tí ọjọ́ orí wọn wà lọ́dún 13 sí ọdún 37. Ǹjẹ́ báwo làṣírí Wòlíì Ọláyínká Ajíbóyè ṣe tú? Àwọn ẹ̀ṣọ́ ààbò NSCDC tí wọ́n ń pè ní Civil Defence, àwọn ló máa mú Wòlíì Ọláyínká Ajíbóyè nígbà tí àwọn ọmọ ìjọ Divine Land of Joy Prayer Ministry lóríṣiríṣi tí wọ́n lọ ń fi ẹjọ́ ẹ̀sùn yìí pé níṣe ni bàbá náà ń kóná fáwọn, tí ó máa sọ pé ẹ̀mí mímọ́ ló ní kó ń gorí wọn, àti pé ọjọ́kọ́jọ́ tí wọ́n bá tún sọ ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn fún èèyàn lọ́jọ́ náà lẹ̀mí mímọ́ yóò lù wọ́n pa. Kódà àwọn ló tún máa fi Bíbélì búra fún àwọn míì. Ṣùgbọ́n obìnrin kan tí wọ́n pe orúkọ ẹ̀ ní Joy Godfrey ẹni ó máa ṣọkan ọkùn akin tó pa ìtìjú àti ìhàlẹ̀ tì, tó sì lọ́ọ́ fẹjọ́ sùn àwọn Civil Defence wípé wòlíì òun tó ń gbàgbọ́ nínú ẹ̀ ó ti kóná fún òun kárakára o, àti pé kì í ṣe ìdùnnú òun ló fi bọ́ òun sùn, tipátipá tìkúùkù ló fi ṣe fóun. Lẹ́yìn tí Joy Godfrey tó tú àṣírí làwọn ọmọ ìjọ tí ó jẹ́ ọmọ kéékèèké náà máa ń jáde ipe dádì náà gorí tiwa náà o, ẹ̀ mú dáadáa. Kódà àwọn míì tí wọ́n ní Wòlíì Ọláyínká Ajíbóyè tó ṣẹ́yún fún wọn máa wà nínú ẹ̀. Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tó kọjá ìní ọwọ́ tẹ Wòlíì Ọláyínká Ajíbóyè. Nínú àtẹ̀jáde tí alukoro àti agbẹnusọ Civil Defence ìpínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Ayọ̀ọ́lá Michael fi síta ló ti jẹ́ kó di mímọ̀ o wípé gbogbo àwọn ọmọ kéékèèké tí ọjọ́ orí wọn ò ju 13 sí 17 lọ, 13 to 17 years of age, ìní Wòlíì Ọláyínká Ajíbóyè ló kúndùn láti máa bá láṣepọ̀. Ṣùgbọ́n tí ọ̀gá àgbà Civil Defence ìpínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Mohammed Umar, tó ti kìlọ̀ fún àwọn èèyàn wípé kí wọ́n ṣọ́ra o nípa ká máa fipá bá àwọn èèyàn lò pọ̀, nítorí pé àwọn ò ní fi ọwọ́ kékeré mú ọ̀rọ̀ náà, àti wípé Wòlíì Ọláyínká Ajíbóyè, olùdásílẹ̀ ìjọ Divine Land of Joy Prayer Ministry ní abúlé Àgà ní ìjọba ìbílẹ̀ Ìlọrin South, ó ní yóò fojú ba ilé ẹjọ́, yóò sì fi ojú yóò fi winá òfin lẹ́yìn tí àwọn bá ti parí ìwádìí àwọn tán.